Ní Abẹ́òkúta yìí, èmi kọ́ ra M3000.
Kámẹ́rà M3000.
Thousand, èmi kọ́ ra. A lọ ṣe stage rí ní scenario tá a ṣe stage tí di méjì àti Ọláìyá tó mú owó wa tó kùnà tó lọ fi ra aṣọ wa lọ́nà, wọn lọ fi ra gbádà black àti white, àwọn àwọ̀ kẹlẹ́ ń ṣe wọ àbórí orí ẹ̀kọ́ pé dábì ah mo ní ní mo pé kò ọmọ Haúsá bá Haúsá sì máa ń sọ̀rọ̀ yẹn.
Yorùbá Haúsá ni.
Yorùbá Haúsá nìyẹn.
tó bá jẹ́ English wọ́n kọ́?
Ah, ah. Mi ní, what do you mean? Look, if I get you, I will hammer your head very well. You are stupid. Do you know me? I am Malam Shehu Alahinana. Bàtò yá tó wá ní fún wa ní ṣóò yẹn ní OGTV, wọ́n á ní kí n wá fárí. Wọ́n ní èmi ò lè fárí o. Bàbá sísá Goroso.
Goroso.
Wọ́n bá ní àwọn máa fárí, wọ́n ṣe fárí wọn nìyẹn. Àwọn ajẹ́ boss inú fíìmù yẹn. Táìtù fíìmù yẹn ní Ọlá Ìyá. Jẹ́ bí igbákejì ẹ̀, a máa ń ṣe jàǹdùkú káàkiri ìlú, a máa ń ṣe aláǹdàrú ìlú wa ṣe gbẹ. Àwọn ọmọ ọba wa ní òun fẹ́ fún ẹni tó bá lè rí abẹ́rẹ́ nínú omi, òun máa fún ní ọmọ òun kó fẹ́. So bí Ọláìyá àti Goroso wọ́n ṣe bẹ́ẹ̀ bọ́ nínú omi nìyẹn, wọ́n ju abẹ́rẹ́ síbẹ̀. So Ọláìyá lórí abẹ́rẹ́.
Abẹ́rẹ́.
So wọ́n bá fún Ọláìyá ní ọmọ. Bí àbá àti Goroso bá ti bẹ̀rẹ̀ wàhálà nìyẹn. Ó bá di pé apá amúyẹ apáyẹ nínú fíìmù yẹn, kárátà yẹ apá àwa mú nǹkan náà, àwa jèmú igi afẹ́yìnbọn fún un. Ó wá ní, "Màámi o, màámi o." Ìyá ẹ̀kan yọ ní búù. Níjọ́ tó ṣó fíìmù wa lórí tẹlifíṣàn, bí ọba ni mí, torí pé mo kópa tó nípọn nínú fíìmù yẹn. So mo bí ṣe ń rìn káàkiri ní ìjọra olóyè tí mo sọ pé "Ee, lékè lékè iná ṣàkọ báyìí."
Ẹ tún kàbọ̀ sí orí ètò wa lónìí. Tá a bá ń sọ nípa àwọn òṣèré nílẹ̀ Nàìjíríà lónìí, ọ̀kan pàtàkì lára àwọn tí wọ́n làmìlaka tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ ni ó ti jáde látara wọn, kí lórúkọ wọn?
Orúkọ tèmi ni Ọmọọba Adélékè Adétutù. Àwọn olólùfẹ́ mi mọ̀ mí sí Ṣèyí Crown.
Ṣèyí Crown.
Bẹ́ẹ̀ ni.
Báwo ni iṣẹ́ tíátà tí ń ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀?
Ní 1976 ni mo bẹ̀rẹ̀ sí kọ́ṣẹ́ tíátà. So níjọ́rọ̀ olóyè tí mò ń gbé, torí akitiyan mi bí ṣe máa ń ṣe níjọ́rọ̀ olóyè, bí ṣe máa ń ṣe, ọmọkùnrin yẹn à ń pè ní Mufutau Rasaki, àjọ ń gbé ní Abẹ́òkúta nísìnyí. Ó wá ní à òun mọ ẹnìkan tó ń pè ní Lion Power, wípé wọ́n ń pè ní Ọlárẹ̀wájú Àlè Theatre Group, wípé ó ń ṣe tíátà ọdẹ wà ní ìjọra Bádíà, pé kí n jẹ́ ká jọ lọ síbẹ̀. Ìgbà tí màá débẹ̀, mo bá ọ̀gá Ajírébi níbẹ̀. Ìgbà tí mo tún rí ọ̀npẹ nìkan ní Àbẹ̀jẹ́, àwọn iná àgbàlagbà ní tíátà ni wọ́n. Mo bá àwọn kan náà bíi Kọ́láwọlé Alágbára bíi Òkúta, mo bá àwọn èèyàn tó pọ̀ gan-an níbẹ̀. Ṣùgbọ́n bá a ṣe bẹ̀rẹ̀ tàbẹ̀ sí ṣe gbẹ̀ táwọn ń ṣe ojú ọmọọṣẹ́, Ọlọ́run dẹ̀ fún mi ní ẹ̀bùn ìlù lílù àti ijó. So along the line, mi tó bí oṣù bíi 6 ń bẹ̀, wọ́n sọ mi di stage manager, torí pé eré stage là ń ṣe káàkiri ńgbà yẹn pẹ̀lú parapara. Àwọn nǹkan tó ju mi rí, ìyá mi àti ìyá Múfú yẹn, wọ́n á máa gbéra láti ìjọ́rọ̀ léyìí lọ sí Bádíà, wọ́n á lọ pariwo, "Ó lè, ó lè ní ẹ́, àní kò mọ lọ school, ó lọ school, èyí tíátà ló ń wá ṣe, olè ló fẹ́ jà, ọmọkọ́mọ ló ń ṣe tíátà." Wọ́n bá mú wa wálé. Tó bá tún di ìjọ kejì, a tún ti lọ. Bẹ́ẹ̀ ni ìyá mi wá wò pé, "Ah, ó dà pé wọ́n ọmọ yìí kò ti bẹ́ẹ̀," nítorí gbogbo ẹ̀ náà kò sí fóònù. Mo kàn sọ fún aráàlú pé àná olórin o, bá ṣe gba Ìlọrin lọ nìyẹn. Ṣùgbọ́n adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, nígbà tó wá di wípé ọ̀gá wa yẹn ó wá bẹ̀ sí ń kọ́ fújì, tíátà ò tó mọ́, ó fẹ́ change iṣẹ́ tíátà yẹn sí ọ̀gá wa yẹn, Lion Power yẹn, ó wà ní fíìmù Adelove bíi mẹ́ta. So wọ́n wá di pé wọ́n fi máa kọ fújì. Àjírẹ́bí ní òun ò lè kọ fújì tóun, Àbẹ̀jẹ́ náà ní òun ò lè kọ fújì tóun, wọ́n wá fi wálẹ̀ síbẹ̀. First time tí máa appear lórí TV òun nígbà tí NTA 10 ṣì wà ní Ìkòyí la lọ record nígbà yẹn. Àpètà tó fíìmù yẹn ní Ìjà Ọmọdé. Ẹ̀yìn a máa record ni wọ́n máa ṣe stage fún wa báyìí, wọ́n máa fi àwọn MDF yìí, wọ́n fi ṣe stage fún wa. Tó bá jẹ́ wọ́n fẹ́ ṣe igbó, Wọ́n á lọ jáwé, wọ́n á ṣe igbó sí báyìí. Gbogbo ibẹ̀ náà láti máa ṣe palace, ibẹ̀ láti máa fi ṣe ilé. Níjọ́ tó ṣó fíìmù wa lórí tẹlifíṣàn, bí ọba ni mí, torí pé mo kópa tó nípọn nínú fíìmù yẹn. So mo fi ṣe rìn káàkiri ní ìjọra olóyè tí mo sọ pé "Ee, lékè lékè iná ìṣàkọ báyìí." Lẹ́yìn stage, táwa ti ṣe stage, tá a tẹ parapara, tá a ta curtain, owó kékeré tá a bá pa, ọ̀gá náà ló máa kó òun àtìyàwó ẹ̀ wọ́n máa ṣe akọ̀ fún wa peanut, wọ́n á fún wa díẹ̀ díẹ̀ báyìí. Ọ̀yá, ẹ̀yin náà máa lọ kó lè kí láfẹ́ fi ṣe.
Ẹ gbọ́ bó làwọn ògògó wà ń gbà yẹn?
Wọ́n wà lọ́dún fa, Yínká Quadri náà wà lọ́dún fa báyìí. Ọ̀gá Kòsọ́kọ́ wà ní ọdún fa, because kódà àwọn gan lọ́wọ́ nínú àwọn àti ọ̀gá mi wọ́n jọ wà nínú fíìmù Adélọ́ọ̀fù yẹn nígbà yẹn. Ìyá mi wá wò títí, ìyẹn mọ́ mi wá wò títí pé ah, àfi káwọn mo relocate mi sábẹ́òkúta. Mo wá wá sábẹ́òkúta.
Ọdún wo?
1979 ni mo padà sí Abẹ́òkúta.
1979.
Abẹ́òkúta ni mo ti lọ sí school, primary school. Ẹ̀ẹ̀mejì mo ká primary school mi. Mo kọ́kọ́ bẹ̀rẹ̀ primary school 69 or 97 mo bẹ̀rẹ̀ primary school. Èmi àtàwọn bóyè àtàwọn kan àjọ bẹ̀rẹ̀ ní Òkè Àgbòwò ALG, lókè Àgbòwò. Ibẹ̀ ni mo ti bẹ̀rẹ̀ primary. Ìgbà tó ń ṣe fọwọ́ kẹtí báyìí, mo ti bẹ̀rẹ̀ primary. So mà tó di bíi primary four, nìyá mi mú mi lọ sẹ́kọ̀ọ́. So Èkó yẹn ni mo wà, mo ti lọ ń ṣe tíátà káàkiri, wọ́n ṣe primary four ni mo kà. So mo tún lọ school lẹ́kọ̀ọ́ náà fún nǹkan bí ọdún kan, mo tún kú ò. So ó má tó wá di 79, wọ́n mi wá mi padà wá sí Abẹ́òkúta. Mo wá ń gbé ní ọjà àgbò ní Gbàgúrà. Ìgbà tí wọ́n á dé yẹn ni mo meet di méjì, meet Bóyè yẹn padà. Wọ́n pè ní Bóyè Adéríbigbé. Àwọn wà lókè Àgọ́, àwa tá a jẹ́ ọmọ òkè Àgọ́ yẹn, èmi, di méjì. Ìgbà yẹn mo mọ di méjì, mo mọ Àlásàrì kọ́ ló ń fọ̀rọ̀ kẹ́. Àwa dá tíátà tiwálẹ̀ lókè Àgọ́, à ń pè ní Youth Drama Organization. Àwa dá tíátà ilẹ̀, a máa ń ṣe a máa ń lùlù káàkiri yẹ ẹ̀dẹ̀dẹ̀ mọ́sàárì jẹ́ ká máa lọ jí wọn, ká máa ṣe, ká máa lùlù káàkiri àwọn jesters yẹn. Èmi, di méjì, gbogbo wa wá ṣe. Ọmọ bọ̀bọ̀ kan wá ń pè ní Kọ́lá, èmi ló tẹ̀kọ́ bá sọ wà ó gùdù gan wípé bọ̀bọ̀ kan wà ní Òkè Ìjìgbò, wọ́n pè lọ́la ìyá ipò náà wọ́n ń ṣe tíátà, ẹ má bò kí ẹ má jọ yẹn. Bàbá Kóńgò lọ́mọ sí wọn, ọmọ sọlá ìyá. So àtúwọ́n ń ṣe gbà yẹn, àtúwọ́n bẹ̀sí tún ṣe eré káàkiri, ṣe kí là ń ṣe gbà yẹn, school play. Wọ́n bẹ̀sí ṣe stage. Èmi ń ṣe Mọ́lám Ṣéwù nǹkan, mo lè sọ Yorùbá, Haúsá kẹlẹ́ ń ṣe wọ àbórí orí ẹ̀kọ́ pé dábì ah mo ní ní mo kò ọmọ Haúsá, bá Haúsá sì máa ń sọ̀rọ̀ yẹn.
Bí Yorùbá Haúsá ni.
Yorùbá Haúsá nìyẹn.
tó bá jẹ́ English wọ́n kọ́?
Ah, ah. Mi ní, what do you mean? Look, if I get you, I will hammer your head very well. You are stupid. Do you know me? I am Malam Shehu Alahinana. So àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, èmi mo kọ́kọ́ ṣe lábẹ́òkúta. So à ń ṣe kíní ẹ̀ lọ. So èmi á ṣe Haúsá, bàbá Kóńgò á ṣe bàbá Kóńgò.
Ìyẹn Ọláìyá.
Ọláìyá. A máa ṣeré káàkiri school, a máa di bí kíní yẹn, wọ́n rò pé magic ni, kìdí ẹ̀ ṣe magic. Omi a máa kíní ẹ̀jẹ̀ yẹn tó dàbí ẹ̀jẹ̀ yẹn, bóyá kàńdára àbí kí wọ́n ti ń pè kíní yẹn, a máa dùn sínú omi, a máa wá ìfun adìyẹ, ìfun adìyẹ, àwa jù sínú ẹ̀, láìlọ́ọ̀nì àwa dè àtàìtì ní á dè dáadáa, àwa dì sínú, àwa wà gbàdá dì sínú, àwa gbé wá sí hospital ìpè ó sick nínú stage ní ọ Stage ní ọ, tó bá ti tó time kó fẹ́ wá sí hospital, tó bá ti wà lẹ́yìn stage ló tún máa di kíní yẹn sínú.
Nínú stage.
Ẹ̀yìn di méjì àṣẹ doctor, èmi á ṣe ẹni tó ń là fún gẹ́gẹ́ bí mọ́là tó mọ nǹkan là. So táwa wà lórí stage yẹn, tí ó bá di pé ah, a ní a máa ṣe operation fún ni, wallahi, we go do am for operation na operation we go do am na. Wallahi, you know me, I sabi slaughter very well, I go do am, no problem, no problem. Tó bá ti gbé wá, tó bá tó stage yẹn, a bá di ibi aṣọ yẹn mú pẹ̀lú láìlọ́nù.
Ẹ wá gbọ́bẹ̀lẹ̀.
Àwa gbọ́bẹ̀lẹ̀.
Àwọn arẹ́jẹ.
Wọ́n wá lẹ́jẹ̀ àti fún tó jáde. Ìjọ ẹni play tán, wọ́n ní Ọlọ́run ti mú wọn lẹ́nu.
Wọ́n ti ṣera wọn.
Wọ́n ti ṣera wọn.
Ọ̀dẹ̀.
Wọ́n ti sàsí wọn. Tó wọ́n tó bá parí stage wọ́n tún wá rí àwọn tó wọ́n wọ̀ ní tó bá yẹ ṣe nǹkan tá a fi ń jẹ wọ́n lóje nìyẹn gbà yẹn, káàkiri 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 tá à ń ṣe.
Gbà tó yá, bàbá ṣe fíìmù Ọlá Ìyá ní OGTV. Bàtà ṣe fíìmù yẹn tán fún NTA, àwọn àtọ́lá wa jà, bàtà wa jà yẹn, àti wa kó group àpàlà sí Òkè Àgó.
Àgó.
Bàtà kó padà, àwọn afọ náà ní slot kan ní NTA. Àwa ṣe fíìmù ìgbà ẹni ká ṣe máa wò ló wá fi ń jẹ́ Destroyer. Èmi ń jẹ́ Scorpion. So àwájọ apàdé, àṣà já, àṣẹ gbẹ, àṣà ṣe fíìmù yẹn, wọ́n ṣò yẹn náà ní NTA. Wọ́n ṣe yẹn sọ àwọn tún àti rẹ́ẹ̀nì bàtó tún yá, ọ̀la náà wá ṣe fíìmù kan. Ní ìgbà mo ti gba ibi tájú ẹ̀.
Ọ̀nà tó fi tiẹ̀.
Ọ̀nà fi tiẹ̀ sí nínú fíìmù yẹn. Journalist wa mi lọ pé àti ẹ̀gbọ́n pé àwọn ọmọọṣẹ́ yìí kan kúrò lẹ́yìn. Ó ní yes, àwọn anybody ló lè kúrò lẹ́yìn ohun tó má ti kọjá tó ọmọọṣẹ́ àwa ló fi bú àwọn àwọ̀rì. Wọ́n bá tún pè wá, àtúnparí ìjà. Gbà tó yá, tó wá ní fún wa ní show yẹn ní OGTV, wọ́n wá ní kí wọ́n á fárí. Wọ́n ní èmi ò lè fárí o, ẹ̀yìn bàbá sísá Goroso.
Goroso.
Wọ́n bá ní àwọn máa fárí, wọ́n ṣe fárí wọn nìyẹn. Àwọn á jẹ́ boss inú fíìmù yẹn. Táìtù fíìmù yẹn ní Ọlá Ìyá. So Ọlá Ìyá ni táìtù fíìmù yẹn lójú TV. Ọ̀gẹ̀bọ máa ní wọ́n fún Ọ̀gẹ̀bọ ní Goroso tó kó fárí. Irun tèmi ó pọ̀, wọ́n bá mi dì í, wọ́n bá mi dì í. Èmi wá jẹ́ bí igbákejì ẹ̀. A máa ń ṣe jàǹdùkú káàkiri ìlú, a máa ń ṣe àlà ń dàrú ìlú wa, ń ṣe gbẹ. Wọ́n wá ní ọba wa ní òun fẹ́ fún ẹni tó bá lè rí abẹ́rẹ́ nínú omi, òun máa fún ní ọmọ òun kó fẹ́. So bí Ọláìyá àti Goroso wọ́n ṣe bẹ́ẹ̀ bọ́ nínú omi nìyẹn, wọ́n ju abẹ́rẹ́ síbẹ̀. So Ọláìyá lórí abẹ́rẹ́.
Abẹ́rẹ́.
So wọ́n bá fún Ọláìyá ní ọmọ. Bí àbá àti Goroso bá ti bẹ̀rẹ̀ wàhálà nìyẹn. Ó bá di pé apá amúyẹ apáyẹ nínú fíìmù yẹn, kárátà yẹ apá àwa mú nǹkan náà, àwa dèmú igi afẹ́yìnbọn fún un. Ó wá ní màámi o, màámi o, ìyá ẹ̀kan yọ ní gbùm bí ẹ̀sìn kú mọ́ trick film trick táwọn ń ṣe ṣá. Goroso ṣá kú, èmi náà wọ́n yìnbọn fún wọn Nínú fíìmù yẹn, ọmọ èmi náà.
Nínú fíìmù yẹn.
Fíìmù yẹn ló wá, ó wá di pé OGT máa ń ṣe fíìmù yẹn gan. So bí Ọlá àṣebẹ̀ sí jẹ́ Ọláìyá nìyẹn.
So ohun tó fa orúkọ tọ́láyà ń jẹ́
yẹn gangan ni. So gbogbo ẹ̀kẹ́ àǹtí mi kúkú wá bá mi lábẹ́òkúta. Àǹtí mi yẹn náà rìtá nọ́ọ̀sì nísìn. Wọ́n wá ní wọ́n wá kígbe lé mi lórí, ó lé àwọn ní kò ṣiṣẹ́, kò ṣiṣẹ́, tíátà ló ń bá káàkiri, mi mọ nǹkan tó rí inú tíátà. Wọ́n bá mi fà débi wípé mo láti force wọn náà ti bá ríṣẹ́ lẹ́kọ̀ọ́, kò fẹ́ ṣiṣẹ́ ní tíátà, ní olè ló ń ṣe tíátà. Àwọn náà tún bẹ̀rẹ̀ ní ọjà àgbòmọdé gbé ní Gbàgùrà. Gbogbo ará ọjà àgbò ló parí lé mi lórí pé wọn náà máa lọ síkò náà ti bẹ́ẹ̀ ríṣẹ́ títí ibi tó kẹrù mi nìyẹn, ó tún di Èkó.
Ìròyìn ayọ̀ rèé fún gbogbo ẹni tó wà ní London àtàgbègbè ẹ̀. Arahim Afro-Caribbean Cash and Carry, import and export of African foods, also help to pay school fee in UK for Nigeria with money transfer to UK and back to Nigeria. Arahim Afro-Caribbean Cash and Carry wà ní Rainham, Essex, RM139 YS, Upminster Road, South Rainham, London. Gbogbo èyí tẹ́ wà ní London pátá, ó yá, ẹ nìṣó lọ́dọ̀ Arahim Afro-Caribbean Cash and Carry. Ibẹ̀ gangan ìfọ̀kànbalẹ̀ wà.
Mo wá ń gbé ilé alápà, ilé yẹn ilé àmọ́ ni, àwa rent yàrá kan bẹ̀, à ń gbé níbẹ̀. So Ọláyà náà àjọ ń gbé ní di méjì náà, àwọn mẹ́ta àjọ ń gbé ní ibẹ̀ láti wá meet Ẹ̀bà Akíìmù.
Akeem
Alámùtú. Ibẹ̀ láti meet òun. True tèmi ló ṣe mọ Ọláìyá, ló ṣe mọ di méjì, torí kìsìpá meet ẹ̀ wá pa òun náà wá rent ilé níbẹ̀. Ló wá rí wa, ló wá ní àtíátà ń wọn ni ẹ máa bọ̀ ṣe bọ́lá ni yàtọ̀ ni máa ṣe. Sọ àwọn láàyè àti ẹ̀ máa ti lọ síbi iṣẹ́, mo wà ní wọ́n post mi sí ìlú Péjú, ibẹ̀ ní zonal headquarters wà máa ẹ̀. So tí ẹ̀ máa ti lọ síbi iṣẹ́, àwọn á lọ sí Mẹ́ràn, wọ́n lọ ṣe tíátà Mẹ́ràn, wọ́n lè lo ọjọ́ 2. Tí ẹ̀ máa off, èmi náà tẹ̀lé lọ sí Mẹ́ràn.
Tẹ̀lé wọn lọ.
Màtúndé, ṣùgbọ́n èmi ń provide logistics sílẹ̀ fún wọn ni ẹ máa rí ẹ máa ṣe náà nìyẹn, gbó mọ́tò tí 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 ọmọ ìkí ń tàn ẹ́, wọ́n ta ilé ẹ̀ mọ́ wa lórí ni a ṣe ìranù mẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni a ṣe kò sí kò tá a ṣe nínú ilé yẹn, àwa mẹ́rin yẹn nínú ilé, nínú yàrá kan yẹn, kò sí.
Ọláìyá, di méjì, Ẹ̀bà, Ṣèyí
Ẹ̀bà tiẹ̀ ní yàrá tiẹ̀.
Ẹ̀bá ní yàrá tí.
Ó ní yàrá tí òun àtìyàwó ẹ̀ níbẹ̀ láti ibẹ̀ àwọn aláṣọ ẹ̀bà ní ẹ̀bà tó ń jẹ́ yẹn.
Ever best actor kan ní.
Bẹ́ẹ̀ ni, nǹkan tó ń ta mí nǹkan yẹn, òun ló sọ rẹ̀ the ever best actor. Nǹkan tá mí ìbà ẹ̀bà ni wípé tí ń gbàwẹ̀, tó máa ń gbàwẹ̀ lọ́wọ́, ẹ̀bà wa ní tó bá ti di nǹkan bí aago 2 àárọ̀, ẹ̀bà wa á wá wọnú yàrá, a máa lọ jẹ̀bà. Ajáwẹ̀, a máa lọ jẹ ẹ̀bà. A rí pé bọ́ọ̀bù bọ́ ṣe ń ṣe, a máa lọ yọjú òjọ́ kan, wọ́n ní Akíìmù ẹ̀bà, àìsàn Akíìmù, àìsàn di Akíìmù ẹ̀bà nìyẹn.
Àwọn abẹ́rẹ́ ní ever best actor.
Wọ́n sọ ẹ̀bà ní ever best actor.
Ẹ wọ́n á tì náà ní.
Kódà ẹ̀bà bí ta close dé, mo ní mọ́tò kan light taste ni. Èmi máa ń drive, ẹ̀bà ń ṣe conductor lẹ́yìn mi nígbà yẹn tí kó tó di pé àtúnwá fọ́nká, wọ́n wá léwa lé, àmọ́ bóyá òòrùn lọ fi léwa léwa àti oníkà kó ṣàkẹ́rù kó lè ṣá di méjì gbọ́tọ̀ ẹ̀yìn èrò ọláyà náà gba ó lọ sí mẹ́ran, ibẹ̀ ló lọ gbé. Èmi náà kóra mi kúrò bẹ́ẹ̀, mo ṣáà kóra mi wọ́n because mo wá lọ sí ìlú Péjú tó àwọn officers ẹgbẹ́ wa rent three bedroom flat, àjọdáwò ni. Wọ́n ní èmi lọ ìlú Péjú o, bẹ̀tà ọmọ pé oníkàkú àwọn bá ṣàṣe kúrò nílé yẹn. Ní along the line náà làwa ṣe fíìmù first film Ọláìyá ní tó jẹ́
VHS.
VHS, ó ní Dókítà Òjijì. Ṣe rí ká tó ṣe yẹn, nǹkan tó ju wá rí, ah, ìyá jẹ wá ní tíátà. Nígbà tá a fẹ́ ṣe Dókítà Òjijì yẹn, wọ́n ń pè ẹnìkan ní YS ní Ìdúmọ̀tà. Ṣàǹpá àwọn marketers wọn máa ń kówó lẹ̀ fún wa. Wọ́n ń pè ẹnìkan ní YS, àwọn first marketers nígbà yẹn. Ó ní kí èmi àti di méjì wá ń jókòó ká wá gbowó. Èèlò náà ní bóyá 30,000 láì fi ṣe fíìmù. Àbájókòó, àjókòó ti báyìí láti àárọ̀ àti dídé bẹ́ẹ̀ láti nǹkan bí aago 8 pé tóun bá ti tà, wọn kó lé wa lọ́wọ́. Àwọn àmẹ́ tí dìrọ̀lẹ́ ojú wa ní Yínká Quadri ṣe dé ṣe ní Yínká Quadri gbowó tó lọ. Àdì méjì bú sẹ́kùn, inú bú sẹ́kùn pé ah, oh, because wọn mọ̀ wá, local champion ni wọ́n lábẹ́òkúta, wọn mọ̀ wá. So ṣùgbọ́n àtúnṣe bẹ́ẹ̀ tí ọ̀pọ̀ ọmọkùnrin ṣàkówó lẹ̀, owó náà tó pé àṣàánú múra lọ́wọ́ la ṣe fíìmù. Ọlọ́dẹ ṣe àmì sí lẹ́yìn ẹ̀, àwa ṣe èrò ẹṣin. Àṣèrò ẹṣin, inú ìrù ẹṣin yẹn, gárà ni mo ṣe tó ń sọ̀rọ̀ bí Haúsá, tí mo sọ pé ó lè sọ̀rọ̀ bí Haúsá yẹn sí nǹkan dẹni. Èmi mo fún Ọláyà ní lẹ́tà wípé ó àmọ̀ pé graduate ni, pé ó dẹ̀ apply fún ẹ̀yìn NDE, pé kó lọ sí NDA, pé kó lọ sí NDA, kó lọ, pé tó bá dé ó máa dògá mi nísìnyí kankan. Bá ní "Thank you, sir, thank you, sir." Ó dẹ̀ gba lẹ́tà bóyá lọ nìyẹn. Bá tó máa dé lójú governor. Story ìlú ẹṣin ẹnu mọ́tò láti rí inú mọ́tò náà kàn gbọ́ ìyá kankan sọ ni. Wọ́n dẹ̀ nǹkan sílẹ̀ yá ṣe Jabbar.
Jabbar, Abdul Jabbar.
Jabbar, ìyá àmọ́ wa ń pè ní yá ṣe ewu.
Yà ṣe.
A máa ń lọ sọ́dọ̀ ẹ̀ ní every weekend.
Kí lẹ̀ ń lọ ṣe?
Ó lè ní àrùnjúrìn.
Ẹ lọ art.
Àhátìkẹ́ tábà ti débẹ̀, bàbá Ògúngbè ẹ̀yìn kọ́lọ́n foríjì, bàbá Ògúngbè kọ́lọ́n foríjì, bàbá Lẹ́gbàá Charles Olúmọ kọ́lọ́n lọ́ra ẹ̀mí wọn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ la máa wà ń bẹ̀ níjọ́ Friday. Ibẹ̀ láti máa kíjímọ̀. Èmi máa fi school lẹ́ngbà yẹn, mo wà lójere, èmi máa fi school níjọ́ Friday.
Ṣé Jímọ̀ bẹ̀ yàtọ̀ ni àbí báwo?
Ó yàtọ̀, ó máa fún wa lówó. Ó máa fún àwọn artist lówó, ó lè fún wa Mẹ́kà. Ibẹ̀ ni Ọláyà ti gba Mẹ́kà, ibẹ̀ ni ẹ̀yìn bàbá Àgbákò ti gba Mẹ́kà, ibẹ̀ ni bàbá Lẹ́gbàá ti gba Mẹ́kà, because tàbá nínú hall ẹ̀ lókè, hall yẹn tóbi gan, èmi gbọ́ máa jókòó sí táwọn mú tẹ́sí, táwọn adé fìlà bí ẹni pé lè mú bí ẹni pé mùsùlùmí gidi ni wá, ó lè ní wá nǹkan tá a fẹ́ gbọ́ ni. Tàbá wọn bí a máa ń sẹ́sùn bí tó bá ti jáde báyìí, bá ní ìwọ bàbá ní ìwọ, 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 ẹ jẹ́ kan wọlé. Tó bá ti wọlé tán, àwọn tó wọlé yẹn wọ́n máa gbówó jáde ni. Ó kéré jù ìwọ̀n owó ní ìgbà yẹn, èlò ní Mẹ́kà gbà yẹn? Mẹ́kà 40,000 ní Mẹ́kà gbà yẹn.
40,000.
40,000 ní Mẹ́kà yẹn gbà yẹn. So tó bá lè máa jáde báyìí, ó lè jẹ́ 10,000, 5,000 ló máa mú jáde. So inú wọn máa ń dùn láti lọ ní every weekend. Tí ó bá fẹ́ mi lówó, á fún kan lówó nù wá ṣáà. Àlejò máa pín ní àtúnpà àbọ̀ lábẹ́òkúta níjọ́ Saturday, àtúnpadà bọ̀. Bá tún jọ Jímọ̀, àtúnlọ kí Jímọ̀, àfi Abẹ́òkúta lọ kí Jímọ̀ ní Kétu. Àti àlọ́ ṣe stage rí Ní scenario tá a ṣe stage tí di méjì àti Ọláìyá tó mú owó wa tó kùnà, tó lọ fi ra aṣọ wa lọ́nà, wọn lọ fi ra gbádà black àti white. Àwa wọ̀, àwa bẹ̀ sí máa bọ́lá yà já, à ń bọ́lá yà já ńgbà yẹn, a máa bàjẹ́ pé òun náà wá. Ọláwa pè àpé ẹ̀yin ará òkè àgbo yín, àwọn jọ nà ni olú máa ń sọ pé káwọn ìran kan báyìí. Àbá bẹ̀ sí lura wa ìmí ìkẹ́ irú Basira, first wife Ọláìyá yẹn, ọmọ Germany ní nísìn, Germany ló ń gbé. Ó di láti gbóná luwárí nílé màmá ẹ̀ lókè jìgbò. Ó ní àkọ́kọ́ òǹkọ̀ wúkọ̀ látòkè báyìí ló dá tí gbóná lù wá.
Ó dà.
Ṣe
Ṣèyí Crown, iṣẹ́ tíátà nígbà tẹ́ bẹ̀rẹ̀ àti sìn, kí lẹ rí sí?
Ah, ibi táwa fi sígbà yẹn, ó ti kọjá bẹ̀. Ká máa dúpẹ́ lọ́wọ́ innovations, ká máa dúpẹ́ lọ́wọ́ equipment tó wà nísìn. Ayé ìgbà yẹn kò sí irú nǹkan ẹ̀. Ayé ìgbà yẹn tó wá fẹ́ ṣe kíní, cut and shoot ni. Cut yàrá, kì í ṣe pé ká record gbogbo scene wa tá fẹ́ record scene mẹ́jọ ló ní bí òbí láì tí máa yá o, ká record ẹ̀ àkọ́yà. Nínú mẹ́jọ yẹn, ó lè jẹ́ méjì ló máa ṣíwájú, àyà cut, ọ̀yá ọ̀yá, cut, ọ̀yá. Kò dẹ̀ sí inú kámẹ́rà lọ sí edit. Àwa tún lọ ká ní ọ́fíìsì bẹ́ẹ̀ ló tún kù, àní tí ìyá àti bímọ, àwa lọ sọ́fíìsì yẹn, àtún lọ yà. Tó wáyé pé ilé Ṣèfíù ní scene 3, àwa lọ sílé Ṣèfíù, àlọ́ ya scene 3. Wáyà òkè ìdìbò ní scene 4, àtún lọ sí, àtún lọ yà, àtẹ̀tù àpárá síbí. So kò sí báyẹn ṣe nìyẹn.
Pẹ̀lú ìsìn.
Ọ̀ọ̀, gbogbo tó wáyé pé scene mẹ́jọ ló wà bí ẹ̀ka sọmi síbẹ̀ yẹn ni, kì í máa change, kì í máa yá ni scene 1 kì í yá pam, scene 20 kì í yá mí pam.
Wọ́n á jọ ẹni ẹ̀ mọ́.
Ẹni okù sọ̀wọ́ editor, wàhálà àti ẹ̀ nìyẹn. Ṣùgbọ́n gbà yẹn, so máa nígbà yẹn kẹ̀, kò sí stars púpọ̀ because stage la máa ń ṣe káàkiri. Kì í ṣe pé tẹlifíṣàn gbé mi dé, kì í ṣe pé fíìmù gbé mi dé. Àwa jìyà ń gbà yẹn fún tíátà ni. Àwọn ọmọ wa lọ́wọ́ ń jọrọ ẹ̀ nísìn. Ní Abẹ́òkúta yìí, èmi kọ́ ra M3000.
Kámẹ́rà M3000.
Thousand, èmi kọ́ ra. Ìgbà tó yá, wọ́n ń pè kan ní M7, mo rà. Ìgbà tó yá, wọ́n ń pè kan ní camcorder, mo rà camcorder bíi mẹ́ta mo ní ẹbí lọ́wọ́ president wa, Mr. Latin. Gbogbo náà wá yá náà wá rent camera mi. Gbogbo ọ̀dẹ̀ kan náà náà sanwó, wọ́n ń jẹ gbèsè ni.
Wọ́n fẹ́ sọ tẹlifóònù nọ́mbà gbogbo ẹ̀yin olólùfẹ́ Ṣèyí Crown, bóyá ẹ fẹ́ kí wọn tàbí ẹ ti lose contact wọn tipẹ́tipẹ́ tẹ́lẹ̀ ń wò wá all over the world, ẹ bá fáwọn èèyàn ní tẹlifóònù nọ́mbà yín sà.
Phone number mi ni 08033181191. Kí n pè lẹ́ẹ̀kan sí: 08033181191.
Aula Bitter Tea, ẹkùn akíkanjú tí ń wọ̀yá ìjà pẹ̀lú àwọn àìsàn bíi kíndìnrín èyí tó ní stone nínú, kidney stone, yóò mẹ́ẹ̀tì rẹ̀ tẹ́ẹ̀sì yámọ́ ìgbẹ́ dànù. Òun kan náà sì tún ní o ló ń ṣiṣẹ́ fún liver, àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀, a tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmísókè sódò dáadáa, tó tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tá a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá ni yóò wo gbogbo ẹ̀sán. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Manchester láti rí egbògi Now Aula Bitter Tea rà, ẹ kàn sí wọn ní nọ́mbà 45 Middleton Garden, Manchester, M24 1AB, tàbí kẹ́ ẹ pè sórí àwọn nọ́mbà tó wà lójú ìwòran yìí àti Nigerians nọ́mbà yìí pẹ̀lú. Egbògi La Aula Bitter Tea, ewé àtegbò pọ́nbélé wọ́n fi ṣe àgbékalẹ̀ rẹ̀. Pẹ̀lú ra lónìí kò jẹ́rìí sí ìmọ̀ ìjìnlẹ̀ tiwantiwa.